Ẹ kúlé. Mo ti ń rí so many write up ní orí Facebook láti àárọ̀ àná, àti fídíò yìí tí mo kàn fi sí display kìíní, mo ń rí nípa ọmọ tí ó ṣaláìsí tí wọ́n ń pè ní Destiny Boy tí ó ṣaláìsí. Kí Olódùmarè kí ó tẹ́ sí afẹ́fẹ́ rere. Ṣe rí, a máa ń sọ ọ̀rọ̀ kan. Mo ti ní mi ò fẹ́ máa mú ọ̀rọ̀ lọ sí anywhere tó bá ti jọ wọ́n kí ní Ifá, but I will say this: Ifá, péyàn tẹ Ifá kò ní kéèyàn lọ kú o, torí mo rí pé wọ́n ń gbé fídíò yẹn jáde wípé ó tẹ Ifá, ó ṣe gbá. Bó o tẹ Ifá, o ò ṣògùn owó o. Ifá títẹ̀ is personal life ẹ, òun ni láti mọ ìrìn àjò ẹ, òun ni láti mọ àwọn nǹkan tí ò yẹ kó o ṣe, àwọn nǹkan tó yẹ kó o máa ṣe, láti mọ̀, òun ni Ifá títẹ̀ o. Ifá títẹ̀ nípa nǹkan tó sọ fún ẹ pé kó má ṣe, tó o dẹ̀ wá pamọ́, tó o ṣe, through that, àwọn ìbùkún tí èèwọ̀ tó ń jẹ tó dí mọ́lẹ̀ tẹ́lẹ̀, ìbùkún yẹn á di tiẹ̀, á ṣí sílẹ̀, á di tiẹ̀. Bí Ifá títẹ̀ ṣe rí nìyẹn. Ifá títẹ̀ kì í ṣe oògùn owó, ṣùgbọ́n ọ̀nà sí ire ọlá, ire ọlà, òun ni Ifá títẹ̀ jẹ́. Ifá títẹ̀, ọ̀nà ògo, òun ni Ifá títẹ̀ jẹ́. Ṣèbí Ọ̀rúnmìlà ó gbé ọmọ ẹ̀, ìyàwó ẹ̀, àwọn èèyàn rẹ̀, ó gbé wọn wọlú igbó àìkú. Igbó àìkú ni mo mọ́mọ́ mi wọ̀. Now, nǹkan tí mo wá fẹ́ kẹ́ wá understand níbẹ̀ òun leléyìí: ta lẹni tó tẹ̀yìn nífá? Ṣé kìí ṣe bàbá aláriwo ológun owó kọ́ ló tẹ̀yìn nífá? Ṣé ẹ̀yin rí èèyàn tó tẹ̀yìn nífá bí? Ìbéèrè yìí lè má yé yín gidi o. Mo dẹ̀ ti jà fitafita lórí ọ̀rọ̀ tí mò ń sọ yìí lórí ayélujára, pàápàá lórí TikTok yìí tí wọ́n set àwọn èèyàn sí mi. Ta lẹni tó tẹ̀ ẹ́ ní Ifá? Èmi ò ní Ifá títẹ̀ pé èèwọ̀ ni fún èèyàn, ṣùgbọ́n àwọn tó ń wà tí wọ́n pe ara wọn ní babaláwo, wọ́n fi Ifá títẹ̀ yìí, wọ́n fi ń ba ayé àwọn èèyàn jẹ́. Ẹ má ṣì mí gbọ́ o, Ifá kọ́ ló ń ba ayé èèyàn jẹ́ o, kì í ṣe Ifá ló ń ba ayé èèyàn jẹ́ o. Àmọ́ àwọn babaláwo yẹn, they are using the influence of that Ifás to destroy somebody's life. Kí wọ́n rí wípé olókìkí èèyàn lélẹ̀, olówó lọ́wọ́, wọ́n á lock ẹ̀ mọ́lẹ̀. Àgàgà kí wọ́n rí pé ìyàwó oníyàwó lélẹ̀, wọ́n á ṣe kí ni? Wọ́n á lock ẹ̀ mọ́lẹ̀. Yóò máa sanwó wọn ní for life. Oye tí ẹnìyẹn bá ti pè ẹ̀ ló ìyá àmà nídìí afẹ́ ṣe nǹkan kan báyìí, yóò send owó sí wọn ni. There are so many people, so many women tí wọ́n ti lock mọ́lẹ̀, tí wọ́n ti di ìyàwó ọ̀pàpàdodo tí wọ́n mọ̀. Same thing, àwọn ọkùnrin tí wọ́n ti dé ọ̀pọ̀lọpọ̀ wọn mọ́lẹ̀. Irúfẹ́ àwọn tó ń ṣerú nǹkan báyìí, they are not authentic babaláwo. You can never see a reasonable babaláwo, authentic babaláwo, kó wá sórí TikTok kó wá máa polówó oògùn. O ò lè rí, o ò lè rí. Àgbá òfò ní mọ́ ń dún. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ lónìí tí wọ́n wá agbára, tí wọ́n wá owó ọ̀pàpàdodo káàkiri, tí babaláwo bá ti wà online, tó bá ti kífá lọ bí ìpẹ́ rẹ̀, wọ́n ti fi wípé olóòótọ́ èèyàn lélẹ̀, láláìsì mọ̀ wípé aláyébàjẹ́ èèyàn ni wọ́n. Ìgbà tẹ́ ẹ lọ ń tẹ ifá lọ́dọ̀ ritualist, kí lẹ fẹ́ kí ìgbẹ̀yìn yín ṣe rí? Ìgbẹ̀yìn yín, nǹkan tó máa rí náà lélẹ́yìí. Oṣólẹ̀ gbígbóná gbà kan ti gbé lé yín lọ́wọ́ láyé àtijọ́. Ẹ̀yin èèyàn mi, àwọn àgbààgbà lèmi màmá ń bá rìn tèmi. Ẹni tó bá wò mí dáadáa, àgbà lèmi ń bá rìn, èmi ò bá àwọn ọ̀dọ́ wọ̀nyí rìn. Láyé àtijọ́, tó bá máa ṣe oṣólẹ̀, ó bẹ̀rẹ̀ láti ọmọ 40 years sókè, òun náà ti oṣólẹ̀ fún. Ọ̀hún ṣoṣólẹ̀ fáwọn ọmọ kéékèèké wọ̀nyí tó ń ṣoṣólẹ̀ lónìí. Kò sí nǹkan tó jẹ́ oṣólẹ̀ fún àwọn ọmọ kéékèèké. Oṣólẹ̀ bẹ̀rẹ̀ láti 40 years. Wàá lè fi ìdùnnú ara, wàá lè fi lò ó. Oṣólẹ̀ tá a dẹ̀ ń sọ wọ̀nyí, kò sí nǹkan tó jẹ́ ẹ̀yà ara èèyàn bẹ́ẹ̀, kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀, bí orí ẹkùn, elégbèdè, àwọn nǹkan kan báwọn, ewé ọlà, ẹyin òróró, tàbí kán lo ẹ̀jẹ̀ ràkúnmí tàbí ẹ̀jẹ̀ nǹkan báwọn yẹn, kí wọ́n pa, kí wọ́n ṣàwọn nǹkan kan, kí wọ́n fi ṣe kíní oṣólẹ̀ yẹn fún ẹ, tàbí kí wọ́n wádìí bí ẹlẹ́dẹ̀ ló gbà ní nǹkan kan báwọn. Ní ìgbà yẹn, ẹni tó bá dẹ̀ máa ṣe oṣólẹ̀ yìí kì í ṣe ẹni tó jókòó sí ọ́fíìsì tó ń gba salary. Ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó jẹ́ wípé òun fa rẹ̀ ní ṣe ara rẹ̀ lọ́wọ́, bí àwọn contractors wọ̀nyẹn. Àwọn ni wọ́n ṣe oṣólẹ̀ fún nígbà yẹn láyé àtijọ́.
Ṣùgbọ́n ayé ti wá dayé ọ̀làjú, ègbèrà ti ń lu gángan. Àwọn bọ́ sí online, wọ́n á máa polongo oṣólẹ̀, ègbè ifá, ifá ọ̀la o, ẹ wá ṣe o, ẹ wá ṣe tọ̀hún o. At the end of the day, oṣólẹ̀ náà dẹ̀ ń gbé lọ́wọ́ àwọn wọ̀nyí. There are many, wọ́n pọ̀ káàkiri ní online. Nígbà tó lọ tẹfá lọ́wọ́ babaláwo ológun owó, kò yẹ kí n máa pè wọ́n gan ní babaláwo, they are babaláriwo, because we know the impact of babaláwo in a community. A mọ impact àwọn babaláwo láwùjọ. Babaláwo, ah, in fact, wọ́n mà ti ń ba ìṣẹ̀ṣe jẹ́ báyìí wọ́n lọ́hùn. Àwọn people wọ̀nyí, cause mi ò fẹ́ máa dá orúkọ. Mo wo post yẹn, wọ́n sọ̀rọ̀, wọ́n ní ẹnìkan wà, wọ́n ní bàbá Ikú Dáìsí ní Yando Ogun State, wọ́n ní popular known as Ikú Dáìsí Òòṣà, pé òun ló tẹ ọmọ yìí nífá, òun ló ṣe kinní oṣólẹ̀ fún. Allegedly o, wọ́n sọ wípé ó sọ wípé 5 years ló fi máa lo owó yẹn. Èmi ò mọ̀, ṣùgbọ́n nǹkan tí èmi rí lèmi sọ jáde. Allegedly, I don't know, but tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe rí, kí lẹ̀ ń wá, kí lẹ̀ ń sáré ọlá fún? Ẹni bá kánjú lábẹ́ gbóná, a máa jó lórí ahọ́n. Òun mo fi ké síta níjọ́sí, àwọn tó wà ní online wọ̀nyí, àgàgà àwọn tó wà ní diaspora, nǹkan kan ò ṣe ẹ́, iṣẹ́ ẹ̀ ń lọ déédéé, the next thing, ó gbéra, olóòfẹ́ lọ rèé lọ tẹ́fá, torí kò ti rẹ́ nìkan tó ń parọ́ fún ẹ ní online, o ti rẹ́ nìkan tó ń lo filter tó fi ń ṣe live program. Ẹ ti fi pé bẹ́ẹ̀, àkàmọye àkàmọye àwọn tó ń ṣe live program tó kóra ní babaláwo lè jẹ́ pé wọ́n ń tọrọ owó káàkiri ni, wọ́n ń tọrọ owó láti fi repo sí mọ́tò wọn ni. Ẹni tó ń sọ wípé ifá tó bá ti wọ, tó bá ti tẹfá o, kínní ni o, igbó àìkú ni o. Mo rí babaláwo tó tẹ̀yàn nífá, kò móṣù yẹn jẹ tó fi ṣaláìsí, ó sùn ni, kò jí mọ́. Àrí ṣé kò bọ ifá ẹ̀ ni? Ṣé kò rúbọ déédéé ni? Igbó àìkú la pè é. À ń tún àwọn èèyàn jẹ nípa ifá títẹ̀ yìí. Tẹ́ ẹ̀ bá mọ̀ ìtumọ̀ ifá títẹ̀, ẹ lọ bá àwọn baba ńlá wa tó wà nílé. Ṣe báwọn bàbá Ifá Yẹmí Ẹlẹ́bùìbọn nǹkan kan wọ̀nyẹn, ṣe wọ́n ti àwọn èèyàn nífá? Ọba ìdún nǹkan kan, bàbá àràbà àràbà àgbáyé, tí wọ́n ti àwọn èèyàn ń fá àbí wọ́n ti àwọn èèyàn ń fá ni? Ẹ wá wo àwọn ọ̀dọ́ tó ṣẹ̀ṣẹ̀ wá ń dìde lónìí tí wọ́n láwọn táwọn ẹ lọ, majority àwọn tí wọ́n tẹ̀ nífá, gbogbo wọn ló ní problem, gbogbo wọn ló ní problem. Ẹ wá ń ba ayé aláyé ń jẹ́, ẹ ń ba ayé àwọn people wọn, àwọn ògo ọjọ́ ọ̀la. Ẹ ń ba ọmọ yẹn kú. Mo wo fídíò ẹ, ó ń pọ ẹbu, ẹbu tí wọ́n fún, ó ń pọ̀ lẹ́nu ni, ó ń pọ̀ lẹ́nu ni. Ẹ wo ibi tí ẹ bá yé jẹ́ dé. Èmi ò ní babaláwo ló pa o, babaláwo kì í pààyàn o, àtòrí ẹni tí ò sunwọ̀n ṣe ni babaláwo jẹ́ o. Àmọ́ ẹ̀yin babaláwo wa nílé, àwọn babaláwo lóògùn owó tó fẹ́ borúkọ yín jẹ́ wọ̀nyẹ́, ẹ̀ ṣe bá wọn wí. Wọ́n pọ̀ ní orí TikTok yìí, wọ́n ti tún àwọn èèyàn jẹ sẹ́yìn sẹ́yìn. Ẹ lọ wo majority àwọn tó ń padà wá sílé ní ìsìn, wọn náà tó tún padà ń jáde torí pé àwọn babaláwo wọ̀nyí tàn wọ́n láti orí TikTok. Wọ́n tàn wọ́n, business làwọn babaláwo wọ̀nyí wá bẹ̀rẹ̀ sí ní í ṣe. Wọn ò kí ẹ̀ nípa ìṣẹ̀dá èèyàn kó dáa, wọn ò kí ẹ̀ nípa ìrìn àjò ayé èèyàn, business ara wọn ni wọ́n kí ẹ̀ fún. Ẹ̀yin bàbá wa nílé, ẹjọ́ ẹ dìde, nǹkan ń bàjẹ́ lọ́nú ìṣẹ̀ṣe yìí báyìí. Àwọn tó ṣẹ̀ ń dìde lónìí tó ń pera wọn ní babaláwo, tó ń kó òtútù ọkàn sọ́rùn wọ̀nyí, wọ́n kún orí ayélujára. Ẹ́ kí ni babaláwo ń wá? 1 o'clock, 2 o'clock, ẹ̀ rí babaláwo tí ó mọ̀ tó bí ìpẹ́ rẹ̀ ní online, á lóun ṣe live. Ṣé kò sí ẹbọ tó fẹ́ báyàn rú ni? Ẹ ti mọ̀ pé babaláwo eléyìí ò níṣẹ́. This is not babaláwo, he is baba aláriwo. Ẹ wá wáyé èèyàn nísìn, ẹ wáyé wọn. Ẹ̀yin bàbá wa nílé, ẹ̀yin àjọ láràbà láràbà, ẹ dákun, à ń rí àwọn ipa yín, àmọ́ ẹ gbé ìhámọ́ra ogun wọ̀, ẹ bá wa bá àwọn babaláwo wọ̀nyí wí. Wọ́n pọ̀ ní online tó ń polówó oògùn, tí wọ́n ń polówó oṣólẹ̀, tí wọ́n ń polówó àkóṣe ifá, tí wọ́n ń polówó ifá ọlà, egbè ifá, nǹkan kan báwọn tí wọ́n ń polówó ẹ̀ ní online. Ẹ bá wọn wí, ẹ bá wọn wí, kọ́ má ba ìṣẹ̀ṣe jẹ́, kọ́ táyé olúfẹ̀ ṣe. Ẹ bá wọn wí, ẹ bá wọn wí. Àwọn nìkan kan ló mọ ogun, ṣùgbọ́n wọ́n á máa fi oògùn máa halẹ̀ ní online. Ẹ wo ọmọ kékeré yìí sí, ẹ wo ibi tí wọ́n bá yí ẹ̀ dé, ẹ wo ibi tí wọ́n bá yí ẹ̀jẹ̀ dé. Ẹ fẹ́ kan ojú lówó, mo fẹ́ lówó wàrà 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 wàrà, mo fẹ́ ju ẹgbẹ́ mi lọ. Ah, ẹ wò ó, bàbá mi lóògùn, bàbá mi ní gbogbo nǹkan téèyàn ní. Tí èmi náà bá fẹ́ sọ pé èmi náà fẹ́ lówó wàràwàrà, mo máa lè ní, ṣùgbọ́n a máa tọ́jọ́ bí owó tó o ní tó o ṣiṣẹ́ lé lórí, irúfẹ́ owó bẹ́ẹ̀ kì í tọ́jọ́. Ohun o bá ṣiṣẹ́ fún, òun ní máa ń tọ́jọ́. Ẹ̀yin ará mi, iṣẹ́ lògùn ìṣẹ́, múra síṣẹ́ rẹ o, ọ̀rẹ́ mi o. Iṣẹ́ lògùn ìṣẹ́ o, múra síṣẹ́ rẹ o. Mo sọ èyí tán. Ẹ̀yin babaláwo lóògùn owó, ẹ kú iṣẹ́, àṣírí yín fẹ́ẹ̀ tó tú. Ó dìgbà.
Message mi Ó lọ sọ́dọ̀ ìyá Destiny. Ẹ kú ọ̀rọ̀ ọmọ, láṣẹ Èdùmàrè, ẹ̀ tún ní rírú ẹ̀ mọ́. Wọn ò ní bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà ilé gbogbo wa. Gbogbo wa, àtàbíyamọ ọkùnrin ní o, àtobìnrin ní, àní ríkú ọmọ láṣẹ Èdùmàrè. Ìyá Destiny, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ó lè hurt yín, ó dẹ̀ lè hurt púpọ̀ àwọn èèyàn, ṣùgbọ́n ọgbọ́n ọmọdé tèmi ni mo fi sọ. Mo fẹ́ kẹ́ bá mi fi ojú àgbà, kẹ́ bá mi fi wò ó. Púpọ̀ nǹkan tó ṣẹlẹ̀ yìí, ọwọ́ yín ló wà mà. Ó wá láti ọwọ́ yín ni, ẹ̀yin lẹ fà á. Àkọ́kọ́ náà, ṣẹ́rí téèyàn bá ti bí ọmọ, tó bá ti ń rí súrà ògo lára ọmọ ẹ̀, tó bá ti rí wípé ọwọ́ ọmọ yẹn ń lọ sókè ju àwọn èyí tó kù, ọwọ́ ẹ̀ ń lọ sókè ju ìwọ tó bí gan, má bẹ̀rù àti lè pariwo lé lórí anywhere. Ó nírú ariwo tí mò ń sọ o. Má bẹ̀rù àti lè correct irú ọmọ bẹ́ẹ̀. Má bẹ̀rù àti lè sọ fún ọmọ yẹn sẹ́ wípé nǹkan tó ń ṣe yìí kò tẹ́ mi lọ́rùn. Èbá wà láàrin ọ̀rẹ́, èbá wà láàrin agbo, tó bá ní ìwà tó ń wù tí inú ẹ ò dùn sí, tó rí wípé ògo yẹn o, ìwà yìí ò lè jẹ́ kó rí lò, má bẹ̀rù àti lè sọ kọ́ ń bẹ̀ lójú ẹsẹ̀. Tó bá kọ́ ń bẹ̀ lójú ẹsẹ̀, inú lè bí ọmọ yẹn o. Hey, odidi èmi celebrity, ìyá mi wá bẹ̀rẹ̀ sí harass mi, mò ń fa drug, mò ń mugbó lójú àwọn èrò. Má jẹ́ kí n tàn ẹ́. Àwọn tó bá nífẹ̀ẹ́ ọmọ yẹn, wọ́n á pè é ní kọ̀kọ̀, wọ́n á sọ fún pé ṣorí kan tí ìyá ẹ̀ ń ṣe yóò mọ̀ nǹkan tó ń ṣe o. Ìyá ẹ fẹ́ ìlọsíwájú fún ẹ níyà ẹ ṣe ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí. Èèyàn míì dá tún máa sọ fún wo, tí n bá ní rí ìyá yẹn ni, ayé mi ò ní wà bí mo ṣe wà yìí. Ìyẹn àkọ́kọ́. Pátápátá gbẹ̀rùn láíláí ni àwọn celebrity ti máa ń sánlé. Ṣàṣà ni àwọn táwa rí lẹ́ni tó jẹ́ ògo tá à ń wò níta gbangba tí ò sánlé. Ṣàṣà ni èyí tí ó bá lòun ò sánlé tóun fi dà bóun ṣe dà yìí. Àá tán bá kó 10 sílẹ̀, orí ẹ̀ka tó rí mẹ́ta. Ọmọ tó bá dẹ̀ ti sánlé lóòótọ́, àpúpọ̀ wọn máa ń fọ̀ sí pé kán fa smoke, kán drug, kán ṣe bọ́n ṣe fẹ́, torí ìgbà míì náà smoke máa ń fúnyàn ní inspiration. Ẹ má jẹ́ ká tanra wa. Ṣùgbọ́n tọmọ bá wá ń ṣe gbogbo àwọn nǹkan yẹn, tó ń drug, tó ń fa smoke, tó ń ṣe tó àpọ̀jù ẹ̀, tó bá ti bẹ̀rẹ̀ sí ní pọ̀jù, tí ìwọ gan bá ti ń mọ̀ pé ah, nǹkan tí ọmọ mi ṣe yìí ó ń pọ̀jù, ah, má dúró, má dúró, jẹ́ káyé mọ̀ kó pariwo, jẹ́ káyé mọ̀ pé ojú òbí tó gbàgbàkúgbà. Má sọ wípé torí pé ọmọ mi ti jẹ́ ògo ìdílé ẹ, ọmọ tó rò pé kò lè dáa, ṣèbó ti wá dáa. Má fi yẹn bẹ̀rù ẹ̀. Tó o bá bí sáyé, kò lè dáa. Tó o bá bí sílé ayé, kò lè dáa. Mò ń gbọ́ táwọn kan sọ wípé ẹ ó tẹfá Fáyẹmí ọba Ẹ̀dú, òun ló tẹfá fún, òun ló ń fún lẹ́bu. Ipe ó tẹfá kò nítumọ̀. Ẹ má ṣì mí gbọ́ o, mo mọ ibi tí mo lọ. Ipe ọmọ yẹn tẹ ifá kò nítumọ̀. Àárọ̀ máa tán bí léèdè tó ń tẹfá fún tó ń gbé wọn gbódù. Ìtẹfá mì pé wàá mọ èèwọ̀ ẹ, wàá mọ ọjọ́ ọ̀la ẹ, ègún tó wà nídìílé ẹ, tó wà lára ẹ, tó lè máa jà ẹ́, ìtẹfá kó kúrò. Kì í dẹ̀ ń ṣe gbogbo ẹni tán bá tẹfá fún kọ́ ló sọ pé kí fálà. Ìwọ tó wá láti ìdílé oníṣàngó, ìwọ tó wá láti ìdílé oníṣàngó tó ní kán tẹfá fún ẹ kó fẹ́ ní láárí, kò lè work. Kí n tó rí jìnnà, ìwọ tó bá nídìí oògùn ulcer, diabetes, tó fẹ́ rí babaláwo tó confam, tó ní nǹkan tó ń ṣe lágọ̀ọ́ ara, oògùn A àti oògùn hepatitis B, ìwọ ṣáà message mi, fún mi ní message request, màá reply ẹ̀. Ẹ má jẹ́ kí n tàn yín.
Bọ̀dá Fáyẹmí ọba Ẹ̀dú, ẹ súnmọ́ bí ọ̀rọ̀ kàn yín. Ìgbà tẹ́ ẹ tẹfá fún Destiny, ojú ẹsẹ̀ tí Destiny ti tẹfá tó ti wọ gbódù láti mọ gbogbo èèwọ̀ ẹ̀, láti rí ọjọ́ ọ̀la, ṣé ẹ rí i pé òkùnkùn wà lójú ẹ̀ ni? Torí nǹkan tẹ́ ẹ ṣe, nǹkan tó ń ṣẹlẹ̀ tó bá ṣe ilé aláàfáà náà ní ọ̀rọ̀ yẹn ṣẹ̀ sí máa jáde. Àádẹ́ rí púpọ̀ àwọn babaláwo tó máa jáde, àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ bíi tèmi tó ń sọ̀rọ̀ nípa ilẹ̀ Yorùbá, nípa ìṣẹ̀ṣe, wọn á jáde, wọn á confront àfà. No, ẹ jẹ́ ká máa pín bó bá yẹ ká ṣe pín. Ẹ má jẹ́ ká fìkan pàkan tì, ká fìkan ṣojú ṣáájú. No, bọ̀dá ọba Ẹ̀dú, ìgbà tẹ́ ẹ tẹ́fọ́ fún Destiny, ṣé ẹ rí òkùnkùn lójú ẹ̀? Ẹlẹ́ẹ̀kejì, èèyàn míì tó bá tẹfá tán, wọ́n á tún ṣe oṣólẹ̀ fún á wá tẹ ifá, á wá lówó, owó yẹn á kàn dé lójijì bíi ẹnì míì á wá tẹfá tán, owó yẹn á wá dé lójijì, á wá ṣe wíì. Wọn ò dẹ̀ ní mọ̀ pé ó tẹfá, ó tún ṣoṣólẹ̀. Àwọn iṣẹ́ kan dẹ̀ wà tó jẹ́ wípé wọn ò bí ẹ̀dá, kò sí bó ṣe lágbára tó, tó báyìí tí tó bí ọmọ 25 years, 30 years, tó bá ṣe ahùn ẹ. Ṣùgbọ́n àwọn babaláwo míì, wọ́n máa ń kẹ̀yàn míì nílò o. Ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Wọ́n á sọ fún ẹ pé nǹkan tó ń ṣe yìí, stage ẹ ò tí ì tó bẹ́ẹ̀, wàá ní ẹ̀gbọ́n ẹ kúrò lórí ẹ̀. Ṣùgbọ́n babaláwo tó bá jẹ́ abiyamọ, àìmọye nǹkan téèyàn lè ṣe tó yàtọ̀ sóṣólẹ̀. Ó lè ṣàṣírí bíbò, kò dá ìgbà tí o bá ṣoṣólẹ̀, ìkan ò tán kíkan tó tán, ìkan ò tán tí mi fi ń wọlé. Ó lè tó bá ní ṣọ́ọ̀bù, ó lè ṣàwọ́rò. Irú iṣẹ́ tó ń ṣe yẹn, ó lè ṣe àwọ́rò, àwúre, káwọn èèyàn máa pè síṣẹ́, káyé máa nífẹ̀ẹ́, àgbélépọ̀tá, ó lè ṣe gbogbo nǹkan yẹn. Ṣùgbọ́n bọ̀dá ọba Ẹ̀dú, irú ẹbù wo ni Destiny lò tó fi pọ̀pọ̀pọ̀ tó fi kú? Mo máa bèrè lọ́wọ́ yín o, torí bí mo ṣe gbọ́, wọ́n ní ọ̀rẹ́ Destiny náà, wọ́n ní wọ́n jọ lo ẹbù yẹn ni, wọ́n ló wà ní ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run. Báwo ló ṣe ṣẹlẹ̀ sà? Àwọn ìjọba, a nídìí yín lórí ọ̀rọ̀ yìí o. Kì í ṣe lórí ọ̀rọ̀ Destiny nìkan kọ́, torí lórí ọ̀rọ̀ àwọn èwe wa náà tán tún bọ̀. Ìjọba, a gbàgbọ́ pé àwọn babaláwo, aláàfáà, wọn ti ní certificate tó ń gbà, ṣùgbọ́n kì í ṣe certificate yẹn kọ́ ló sì jẹ́ kókó jù báyìí. Ẹ máa bá wa lọ sílé àwọn aláàfáà, àwọn pásítọ̀, àwọn babaláwo. Tẹ́ bá ti rí ọmọ tó above 25 years tí ń ṣe pé ìyá ẹ mú wá, ẹjọ́ ẹ bá mi gbàdúrà fọ́mọ mi, tí ń ṣe pé òun àti ìyá ẹ̀ ló wá, ẹjọ́ ọmọ mi sọ pé òun lálàákàlà, kí ló lè fà á? Tẹ́ bá ti rí i pé ṣe ló ń dá wá sí ilé aláwo, ẹ máa bá wa, àtàwọn o, àti babaláwo, àtàláfà, àti pásítọ̀, ẹ arrest gbogbo wọn fún wa, because it's too much. Ẹ̀yin tẹ́ tún manage Destiny náà ó, ẹ ti ya wèrè. Ọmọ tẹ́ ń manage, ẹ ti rí mọ̀ pé ó ń fagbó jù, ó ń mọtí jù, ó ń mu kóló jù, ó ń drug jù. Kí lẹ ṣe sí? Ẹ̀yin tí ń wò pé tí ò bá mu gbogbo nǹkan yẹn kò lè perform. Tó bá ti jẹ́ ẹ̀bùn Olódùmarè ni, tó bá ti jẹ́ ẹ̀bùn Olódùmarè ni. Mo ṣe wà ẹ́, mo lè wá online kí n gbé ọtí dání kí n máa fi ṣe. Mo kàn ń dorí àwọn àáfàá àtàwọn kinní wọ̀nyẹn rú ni. Mi ò lè mu small stout ẹyọ kan, mi ò lè jòkó lórí ìjòkó kí n mu small stout ẹyọ kan tán débi rẹ́gà. Mo lè ra yahoo kékeré sílé kí n fi ọ̀sẹ̀ 2 mú, ṣùgbọ́n tí bá ń ṣe fídíò, wàá rò pé mo lè mú garawa. Tó bá ti ṣẹ̀bùn Ọlọ́run ni, kò dá ìgbà, kò dá ìgbà tó bá drug.
Ìyá Destiny, ẹ má jẹ́ kí rẹ̀ ṣẹlẹ̀.
Wetin you dey wait for? If you never subscribe to Arole Baba 1010 Media and TV, you dey miss street gist.